Kẹ́nìkan tó lọ máa sọ fátíwá, ọgbọ́dọ̀ mọ ìran táwọn obìnrin rẹ̀ pín sí, àwọn obìnrin lè tiẹ̀. Normally, àwọn obìnrin nílẹ̀ Yorùbá lọ́dọ̀ wa, igun kẹta ní wà, obìnrin wọ́n ní jù, wọ́n sì ní kéré. Ní 90%, in tó jẹ́ kí n sọ 90% wípé àsàwọ̀ ń bẹnú ẹ̀yà àti àná, ààrẹ ń tó fò lọ ọ̀tá tó lọ fẹ́ wá. Tẹ́ ẹ bá wá fẹ́ kíyèsí ibi tí nǹkan yóò ti máa pọ̀, gbogbo bí ọba ti jẹ́lẹ̀ pápá, in tí ó bá pinlẹ̀ ń dàgbà ń bẹ̀, wọ́n máa ń ga abnormal. Ẹ wo orúkọ tàwúsá tẹ́ ń pè mùsùlùmí, ẹ wo bó ṣe rí. Ẹ wo àgbo Haúsá sí àgbò kíni o, ságbò wa. Tí ẹ dórí ẹdì ẹwọn ẹdì ẹdì ẹgbólóbà sẹ́dí ẹ̀tí a, ẹn tí bá ń bẹ́ ń bẹ̀ tí wọ́n ń yàtọ̀ sítọ̀dọ̀ tiwa, kódà tí ẹ mọ́kùn wọn náà, ẹ máa bá wọn nǹkan tó ju nǹkan lọ, tọ́lọ́ ń fi ògiri bàṣírí ẹ̀ lọ́dọ̀ ẹlòmínú wọn tó yàtọ̀ sí ti bí. Ìyẹn náà ló fà á nínú àṣà táàrà yé sọ, ó ní kàfá àti bẹnu Ìsìlámù tó èèyàn bá fẹ́ lọ́kọ àbọ̀fẹ́ lómi, kéèyàn ó wo ìbámu sí tí ń bẹ láàrin àti ẹ̀. Lára ń tàì fi jẹ́ èèyàn fẹ́ra wọn gbà mí, ó ní kéèyàn náà mọ ibi tí ó ti jẹ́ wípé alágbára ní wakò epo ìmọ̀borí ìgbọ́ Yorùbá. Lórí ọ̀rọ̀ abẹ́dídá, òun gan odidi tọ́píìkì ni yí ń gbẹ́nu ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ, ṣùgbọ́n kò ìkàn ṣe rí Ànábì sallallahu alaihi wasallam. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bọ́lọ̀ ń ṣe kàǹkà rẹ̀, táwọn èèyàn bá ń ta àpò, ẹ má fún ẹlẹ́sìn nkọ́rọ̀, ẹ pé wọ́n gbé Ànàbí wá sí wọ́ọ̀kọ̀tù. Wọ́n sì kí ni o?
Kóòtù àgbáyé.
Ìntánàbí ń sọ yóò sì bá gbogbo ayé mu lẹ́ẹ̀kankan náà pẹ̀lú bí ìrẹsẹ̀ rí ọ yàtọ̀, yóò pín tó ń kálukú fún lórí tó bá sọ. Salawatu rabbi wa salamu alayhi. Jàmáà, àwọn tí wọ́n ń darí ayé lénìí, àwọn mọbi táwọn ń lọ. Nǹkan kò sì ṣẹ̀ wọ́n nínú ẹ̀sìn ju Ìsìláàmù lọ. Èyí tá a fẹ́ máa sọ yìí, wọ́n fẹ́ ká ṣe o, wọ́n ò fẹ́ ká ṣe o, ẹ̀sìn wa lélẹ́yìí. Ìjọba tí ó bá wá jẹ́ àṣẹ, àwakọ̀ wọn òbí níyàn. Ṣùgbọ́n kéèyàn tó lè sọ wípé òun ó sọ pé tíjọba ṣe o, ẹnìjọba ń rún o, yóò jẹ́ pé ìjọba ti ní ìwé náírà ò gbọ́dọ̀ má gbà, tó bá ti kàrà yàn abẹ́ pẹ̀ olóore fún ìyànjú orí rẹ̀ lọ. Wọ́n bá sọ pé a gbọ́dọ̀ gba àwẹ̀ mọ́, ẹ gbọ́dọ̀ lọ jí máàmà, a gbọ́dọ̀ kakùrá mà. Àkọ́kọ́, ìran méjì náà ni a jẹ́, ọkùnrin, obìnrin. Dídábẹ́ fún ọkùnrin dandan lòun lọ́rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ jù, nítorí pó ní bá ṣe ọ̀rọ̀ kan níbẹ̀ lórí ẹ̀mọ́ fẹ́ mi o, nítorí pó ní bá ṣe pẹ̀lú ìbàdà. Tí wọn ò bá dábẹ́ fún ọkùnrin, kò lè ṣe márakára rẹ̀ ọmọ, torí àdọ̀dọ̀ ìpìlẹ̀ tí wọn ọ̀dá yìí, ìtọ̀ máa rọ sínú awọ, kò sígbà tí ò lè máa jáde padà. Kí lẹ̀ rí wa àtàwọn tí wọ́n sọ pé dandan ni tọ́rọ̀ wọn fi múlẹ̀. Ànábì sallallahu alaihi wasallam bá ní sọ̀rọ̀ nínú Sahih Bukhari, ó ní ikhtatana Ibrahim ba'dama atat alayhi 80 sana. Ọlọ́run pa nàbí Ibrahim láṣẹ pé lọ rí dábẹ́. Níjọ́ tọ́lọ́run wá ń pa láṣẹ yìí, Ànábì Ibrahim ti di ọmọ 80 years lọ́dún náà. Tí ó bá ní máa jẹ́ dandan ni wọ́n fojú forú bàbá eléyìn pé Ọlọ́run gbá yòókù. Wàhtátánà bilqadum ṣẹ́dánù, wọ́n gbà wá bitakhfif bilqadum. Ọwá lọ rè dábẹ́ láàyè kàtí ń jẹ́ kọ̀dúmù, sétùmọ̀ rẹ̀ nu? Àbí ikhtatana bilqadum, kọ̀dúmù ó ní bí ìlà òjè báyìí tí a máa ń lò ní àkọ́rọ̀ yìí. Sọ́n ló fi dábẹ́ ni àbọ̀ dábẹ́ láàyè tí wọ́n ń pè ní kọ̀dúmù. Riwaya mi wá wá lọ́rọ̀ mọ́ Bazzar, fashaqqa dhalika alayhi. Nígbà ọ̀dábẹ́ ìtàn ara wa kan, ó jẹ́ àmọ́ wípé kọ̀dúmù kò ti dábẹ́, ìntẹ́ dábẹ́ ni. Kí ni ká tú àbá? Kọ̀dúmù ni. Ọlọ́run wá ń bá sọ̀rọ̀ pé rẹ Ibrahim, ebi mo ní ọ dábẹ́ ni, ó ti ń sáré lọ dá ìntẹ́ ìdá ò tí ì jẹ́ ìsàlàyé fún ọ. Ọ wá ní à ma li sabrun ala amrika ya Rabbi. Ọ wà pamílà Wá ṣẹ̀ máa retí ikọ́ ṣẹ̀ṣẹ̀ máa pé báyìí ló ṣe mo ti ń ṣe lọ náà nù. Ẹ sì wo oríire tánà bí Ibrahim sí láti gbọ́ Ọlọ́run ti gbé dìde, ara ẹ̀ náà làwọn òjíṣẹ́ ti ń jáde. Béèyàn bá ṣe rí sọ́nà ní orí síyàn, wàláhì, béèyàn bá ṣe rí sọ́nà ṣẹ́ ní orí síyàn. Kọ́sátò èyí tó sàmúlẹ́dì ní pé kọ́sátò bàlágà, ṣùgbọ́n ọ̀rọ̀ tó dáa jù ní wípé ìgbà tó jẹ́ wípé kò ní ma oró dídábẹ̀un, kò sì tún ní jẹ́ wàhálà fara rẹ̀. So làwọn ìyá fi ń gbé sí bí ọmọ báyá bí oṣù 6, 8, nǹkankan báwọn. Bí sí àwọn kan tó yọ àṣà nú ẹ̀, Haúsá ò ní dábẹ́ fọ́mọ àgbà tó bá tó dára rẹ̀ mà bí ọmọ ọdún 13, ọmọ ọdún 12, ọmọ ọdún 14. Kódà àtúrínú alùsùn àwọn tí ń bá wá jiyàn wípé nínú nínú má kọ́ ọmọ bẹ̀yàn máa dáadé àwọn sí máa ń sinú òye náà ni asáǹsàdúrà fún kọ́nà ọba ní ṣàánú kálukú. Ìyẹn bẹ́ ọmọ ọkùnrin kúkúmù ti ẹnu, ṣùgbọ́n tó obìnrin ní dábẹ́ fóbìnrin tí wọ́n bá mú ó ti ní ìjìyà tí wọ́n ó sì fún ó ṣe kí ni o? Kódà tí àfáà kan bá ń sọ lórí mímbàrí, ìjọba lẹ́tọ̀ọ́ àti wá mú wọ́n láti ṣe kí ni o? Ẹ̀sìn ìwò tó ní ikú táàfi ní ṣe kí ni o, táàfi ní dáńtí bẹ́nu ẹ̀sìn wa, táàfi ní dáàmú. Ṣé ẹ rí obìnrin, wọ́n yàtọ̀ sí ọkùnrin ní àwọn abala kan. Allah subhanahu wa ta'ala ó ṣe ibi tí ọkùnrin ó ti máa tọ̀ àti ibi tí ó tún ti máa ṣe nǹkan míì, ó ṣe papọ̀ sójú kan lọ́dọ̀ rẹ̀ níbi àsákàrí rẹ̀. Ó wá pín tóbi sí méjì, ó ṣe tí wọ́n máa tọ̀ lọ́tọ̀, ó ṣe ibi tí wọ́n ti máa bímọ, ó ṣe bẹ̀ lọ́tọ̀. Torí bẹ́ẹ̀ àwọn nǹkan kan ò ní máa ṣà wọn, torí bẹ́ẹ̀ àwọn nǹkan kan máa ṣe àwa. Kódà torí bẹ́ẹ̀ ó tún wà nù tọ́fà tó fi jẹ́ pé ọkùnrin ò gbọ́dọ̀ máa níyàwó kan, nítorí pé tọkùnrin bá ti ń klọ́ọ̀kì 50 sókè, ààyè yìí yóò máa fún díẹ̀ díẹ̀, ìjàgbọ́ máa dé, nítorí pé àsìkò ọkùnrin ó máa sún ẹ̀yìn nínú òrí tiẹ̀ láti súnmọ́ obìnrin. In tó sì lè má jẹ́ kí ààyè yóò dí onírú omi tí ń jáde ń bẹ̀ tẹ́lẹ̀ lóòrèkóòrè tó jẹ́ àtọ̀, tí ó bá ti jáde mọ́ tó bá ti ń jẹ́ ìtọ̀ nìkan yóò máa di díẹ̀ díẹ̀, ló fi jẹ́ pé prostate cancer yóò máa mú ọkùnrin tí ó bá máa sún obìnrin mọ́ látà tó ti clock 60. Adabi jambin. Lọ́nà míì, béèyàn bá ti lé 60, kò gbọ́dọ̀ pa ọ̀sẹ̀ jẹ láti máa súnmọ́ obìnrin, nítorí pé àwọn àárẹ̀ kan bẹ tí ìjì àgbà máa ń bí sáré èèyàn, ìsúnmọ́bìnrin ní máa wò. Ọ̀rẹ́ wọn ní ká dáa ní pé inú àwẹ̀ láwà o. Inú àwẹ̀ láwà o. Sọ́n kílà díẹ̀ díẹ̀. Obìnrin, àwọn wá yàtọ̀ sí wa níbi àwọn nǹkan kan. Jàmáà, tí wọ́n bá pinlẹ̀ bèèrè ọwọ́ àfẹ́ẹ̀sìn wípé sí dandan ní ká gbábẹ́ fóbìnrin tó bá ní ìhàn ẹ̀rọ ń gìntà àfáǹsọ. Tí wọ́n bá tún bèèrè ọwọ́ àfẹ́ẹ̀sìn pé sí àǹdábẹ́ fún mi rárá tó bá ní ìhàn ẹ̀tún rọ́ǹgì ẹni tí ó sọ̀rọ̀ tí ó pẹ́ lórí ẹ̀ olè tó bá sọ pé al-mas'alatu bit-tafsil. Mo fi ní pé wọ́n má sọ nílé ní ànábì ẹgbẹ́ lọ́wọ́ ọkọ̀ ọ̀tún ni. Àwọn àrán obìnrin kan bẹ tí wọn ò bá dábẹ́ fún wọn, wàhálà ni. Àwọn tí wọ́n sì ń sọ tí wọ́n sọ iná máa ní àwọn àrán kan tó jẹ́ pé ń tọ́ lọ ń fún àwọn tí wọ́n fi ń tọ̀ yẹn ó gùn ju nọ́mà lọ, ìran ni bí ẹ ṣe rí nu. Tí wọ́n bá ti ń dàgbà, kí nìyẹn máa ń bá wọn dàgbà? Kódà àwọn àrán kan bẹ̀ ǹtẹ̀ dákọ̀ lóhun, ó ní èjì tóbìnrin wọn lè wọ pàǹtì dà, tó bá ti klọ́ọ̀kì èjì kan kò lè wọ pàǹtì mọ́, torí kí ní ọmọ àdàlámù kọ́ gbọ́dọ̀ kankan. Tóbìnrin bá wẹ́ dàgbà tó jẹ́rù ràn mọ́ nǹkan ìtọ́ bá wà lára rẹ̀, bọ́ ákúrà ní jù bẹ́ẹ̀ lọ, kò ní ọmọ sọ̀dọ̀kọ.
Nítorí pé in tí ó rẹ̀gúléètì ọpọlọ rẹ̀ kò sí lára ìmọ̀. Àwọn eléyìí wọ́n bùkátà àwọn ohun díẹ̀ níbẹ̀, díẹ̀ ni wọ́n rẹ̀gúléètì ọpọlọ rẹ̀, díẹ̀ tí wọ́n wà mú bóò ní orí àmbọ̀. Ìran kejì ìnìdàkejì ìran àkọ́kọ́, Ọlọ́run pinlẹ̀ dá wọn nǹkan ìsákóólé bí wọ́n bẹ́ẹ̀ mú nǹkan kan kú ọ̀bẹ̀ wọn sọ̀rọ̀ ọkùnrin nù. Ìran bẹ́ẹ̀ ń bẹ, ànábì ti dájọ́ wọn. Ìran àtàkọ́kọ́ ó ti dájọ́ wọn. Àwọn kan wá wà tí wọ́n pọ̀ jù, kò kéré jù, ìwọ̀ntúnwọ̀nsì ni. Tí wọ́n bá mú lọ́dọ̀ wọn, mọ́kúrúmọ̀ ni wọ́n fi ṣe. Ẹsẹ̀ jẹ́ àfi nǹkan kankan pọ́nlé, kó má jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ó rí bákan tó bá dàgbà, apọlọwọ́ wà ní ìsìlẹ̀ mọ́ pé àbí nǹkan báyìí ni. Ìdí ní àrùsàsàlámù rọ́bìnrin kan tí ń bá wọn dábẹ́ ní Madina. Àbí wa ní ikhfadi rẹwọ́ rẹ nílẹ̀ tíntín, wala tanhaki, má hàn hàn kú ọ, fa innahu adha lirrajul wa adha inda zawj, torí ń tọkọ ní ìdìnnú lẹ́mbà máa ṣẹ́ débẹ̀. Ìníwí jù bá ń lọ ṣẹ̀gbọ́n àwẹ̀láwà. Àwọn bọ̀. Kẹ́nìkan tó lọ máa sọ fátíwá, ọgbọ́dọ̀ mọ ìran táwọn obìnrin rẹ̀ pín sí, àwọn obìnrin ìlú tiẹ̀. Normally, àwọn obìnrin nílẹ̀ Yorùbá lọ́dọ̀ wa, igun kẹta ni wọ́n wà, obìnrin wọn ní jù, wọn sì ní kéré. Ní 90%, in tó jẹ́ kí n sọ 90% wípé àsàwọ̀ ń bẹnú ẹ̀yà àti àná, ààrẹ ń tó fò lọ ọ̀tá tó lọ fẹ́ wá. Tẹ́ ẹ bá wá fẹ́ kíyèsí ibi tí nǹkan yóò ti máa pọ̀, gbogbo bí ọba ti jẹ́lẹ̀ pápá, in tí ó bá pinlẹ̀ ń dàgbà ń bẹ̀, wọ́n máa ń ga abnormal. Ẹ wo orúkọ tàwúsá tẹ́ ń pè mùsùlùmí, ẹ wo bó ṣe rí, ẹ wo àgbo Haúsá sí àgbò kí ni o, ságbò wa, tẹ́ ẹ dórí ẹdì ẹwọn ẹdì ẹdì ẹgbólóbà sẹ́dí ẹ̀tí a, ẹn tí bá ń bẹ́ ń bẹ̀ ń tí wọ́n ń yàtọ̀ sítọ̀dọ̀ tiwa, kódà tẹ́ ẹ mọ́kùnrin wọn náà, ẹ máa bá wọn nǹkan tó ju nǹkan lọ, tọ́lọ́ ń fi ògiri bàṣírí ẹ̀ lọ́dọ̀ ẹlòmínú wọn tó yàtọ̀ sí ti bí. Ìyẹn náà ló fà á nínú àṣà táàrà yé sọ, ó ní kàfá àti bẹ́nu Ìsìlámù tó èèyàn bá fẹ́ lọ́kọ àbọ̀fẹ́ lómi, kéèyàn ó wo ìbámu sí tí ń bẹ láàrin àti ẹ̀. Lára ń tàì fi jẹ́ èèyàn fẹ́ra wọn gbà mí, ó ní kéèyàn náà mọ ibi tí ó ti jẹ́ wípé alágbára ní wakò epo ìmọ̀borí ìgbọ́ Yorùbá.
Ẹ sọ dáadáa, Hasan, Hasan, ẹ sọ dáadáa, ẹ sọ dáadáa.
Báyìí mọ́mọ̀ àdúrà yìí lọ́gbà o, kọ́lá mọ́jẹ̀lẹ́ mi ọ́dà wo ọdún kẹtàlá rẹ̀ tí wọ́n ti pé mẹ́rin o, ọdún kẹtàlá rẹ̀ kọ́lọ̀ ń jọ o, jẹ́ máa tó sọ pé ó di 50 ọdún báyìí. No, ẹbẹ́ yìí mọ̀ tẹ́ ẹ̀sánú wa, Ọlọ́run sì ṣàánú, torí úmọ̀ náà lè gbọ́dọ̀ fi ṣe bẹ́ẹ̀. Naam, tí ẹ bá ní kí ní special course mi lórí àpò òbí mo sílé. Naam, lórí ẹ̀ta ni o, tí ẹ débi ìwà, tí ẹ bẹ́ jẹ́ ló fi jẹ́ ó yé mi wípé Ọlọ́run mẹ́ ìsàdánwò fún yàn.
Àmín.
Ọlọ́run mẹ́ ìsàdánwò fún yàn. Gbogbo ọkùnrin tó bẹ́ẹ̀ múyàwó ẹ̀dà níjẹ̀ náà tí ọkọ obìnrin láyé, ó ní tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ọyọ alágbára nù wa nù. Oníkínú alágbára nù wa ìnìyàwó rí ó rí borí.
Alágbára.
Ṣe tó wí? Torí àwọn àgbààgbà nílẹ̀ yìí, wọ́n ní gbogbo ẹni tí obìnrin tí ó bá sọdọ̀ lórí ibú, ìní máa ń ṣẹ́gun wọn. Bí ẹ ṣe gbé kalẹ̀ ní pé olórí ibú ọkùnrin ní máa ń ṣẹ́gun obìnrin. Òótọ́ ni o bàbá o. Òótọ́ ni o. Gbogbo ọmọ tẹ́ẹ̀rí tí yàkú yàkàtà yìí, in tó bí ọ̀pọ̀lọpọ̀ ní tọ́láàkì. Tẹ́ bá sì rọ̀kùnrin tí sábà máa ń kọbi, ẹ sọ fún padà pé àwòrú ìjẹ́ ẹ̀tàn mọ́. Ànábì ní á dá wọn láti bí ẹ̀fọn à, ọwọ́ òkè sì tún ni.
Allahu Akbar. Allahu Akbar.
In tó sì wọ̀jú níbi ẹ̀fọn à lọ́wọ́ òkè. Bọ́ ọba ti fara mọ́ bó ṣe wọ́n, ọmọ ọba yìí, iná ní gbogbo tí wọ́n mọ̀ sí tí wọ́n mọ̀ dùn wáyìí. Tó ọba lọ ọ̀nà ọ̀kan òní lóbi ńlé. Tó bá wá lòun fi ìkan lẹ̀, ṣé tí wọn ọ̀dá bí ẹ̀fọn àlọ́fẹ́ mú?
Allahu Akbar.
Ìyún tún lè wọ́jú nǹkan lọ. Ó tún lè wọ́jú.
Irọ́ bí ẹ̀ bá pinlẹ̀ ti kọ́bi, inú kọ́ máa kọ́bi lọ tàbí kọ́ máa bá ń tójú tàkọ́kọ́ lọ. Kò ilé tàbí kí wọ́n máa pẹ́, Ó mú tó wá kà sí alọ́ kò nílé sí èsìpò náà nìbọn. Ẹ bá ń gbọ́ bí òbúrú. Ìbínú sí ẹlẹ́à tí wọ́n máa wá lọ yín mú lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ bí ibi wọn ni wọ́n kà sí lọ́rùn. Kò sí tó kó bí pa wípé káyé tí wọ́n sá ti jẹ́ rọrùn ní ọkùnrin bá máa ń sunkún. Sí ẹ̀gbọ́n tó bàbá wá wí ni bẹ́ẹ̀ yẹn ń sunkún rówó lọ́kùnrin rẹ̀ ẹ̀rín àtẹ̀bẹ̀ ní èmi àfọ́bìn. Wọ́n gbà Àjọkẹ́ gbà gbogbo ọwọ́ mi mọ̀ fọ́kúta ní. Àjọkẹ́ gbà. Wàláhì náà sì lórí rí ọkùnrin ọ̀hún. Ní dọ́tà àti tọ́ di 50-50 sọ̀rọ̀ wa lọ wájú mọ́.
Kò lọ́mọ́.
Wàláhì àwọn obìnrin ń gbọ́ bùkátà wa.
Ọlọ́.
Wọ́n máa gbọ́ náà sọ ní. Ọ̀pọ̀lọpọ̀ ní gbélé ìyàwó ẹ̀. Ẹni ẹkọ́ sì máa ń pè náà lódùgbò. Ìfẹ́ ń bẹ́ẹ̀ náà ló jẹ́ wọn mánéjì wọn. Inú ọ̀fà tó fi jẹ́ pé gbogbo owó ọkùnrin tó lọ rèé dá sí obìn tó fi ìyà jẹ rẹ̀ tọkọ fi irun funfun láyà tó wá dìsìn tó ń lọ introduce ìyàwó kejì sẹ́ ó lè jìyà o. Kí n tiẹ̀ sọ ọmọdún ìyà tíyà náà jẹ ni sọ̀rọ̀ ọ̀rùn ni sọ́kùn náà yìí sì bá wọn. Ìpìlẹ̀ ní pé bọ́kùnrin bá nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ pọ̀, obìnrin kan lẹ́ẹ̀bà lé ẹ̀, ìpìlẹ̀ nìyẹn, ọkùnrin rẹ̀ dẹ̀ nìyẹn.
Allah.
Bọ́kùnrin bá sì nífẹ̀ẹ́ ara ẹ̀ pọ̀, ìyàwó méjì mẹ́ta lẹ́ẹ̀bà lé ẹ̀, ọkùnrin rẹ̀ náà.
Allah. Méjèèjì ni obìnrin
Wàhálà tí àwọn tàgbàyé wá rí tí wọ́n fi sọ wípé ẹ̀bọ̀ dàbẹ́fọ́bì mọ́ o, nǹkan mí bẹ̀lẹ́ mi wọn, ṣùgbọ́n wọ́n fẹ́ fi gẹ́gẹ́ sẹ̀rí agbọ́dọ̀ sọ. Ní Sudan dòní, Fìrìhàn sí àwọn nǹkan kankan. Ah, Ọlọ́run mọ́ sí àwọn lórí ibú o, mọ́dàwà fún yà o. Wọ́n ń pè kìníkan ní alìkìtánù lè Fìrìhàn ní ìdàbẹ́ ti Fìrìhàn náà, gbogbo ọmọbìnrin bà ní Israel, èyí tí fẹ́ràn bá tún fẹ́ ṣẹ́kù, yóò wà ní wọ́n dábẹ́ fún, yóò wà ní ẹ̀họ́ kan lẹ̀ ní o, yóò dòbe. Wọ́n wá ń ṣe láwọn ẹbí kan ní Sudan dìsìn. Ní gbogbo àgbáyé lónìí, àwọn ẹbí ní a ní obìn tó jẹ́ PhD holder jù ní gbogbo àgbáyé. Obìnrin ọmọ sọ pé uriht, kí mo fẹ́ fọkùnrin ṣe, kọ̀dọ̀rọ̀ yáhà ní ahli, àwọn ẹbí mi wọ́n ti kóyùn kó lọ́pọ̀lọ́ mi láti gbà kéke, wọ́n ti ṣe mí láàánú, wọ́n sì ti pálápàá ayé.
Wọ́n ti sọ́dọ̀ pé
Èyí náà ń bẹ́nu ìjàjá àti wọn tí wọ́n fi introduce pé ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ilá fi sọ wípé ẹ̀sìn wa kò sí nǹkan mímọ̀ lẹ́yìn rẹ̀.
Allah.
Fàmọ́dá bàdàlà hákìlò kọ̀sílám ilá dọ̀láàlì tí wọ́n bá sọ pé èèyàn bá dáná bòójí ìmọ̀ràn rẹ̀ ọgbọ̀ sí. Bí èèyàn bá dáná ẹ̀rín, ọdáná àlàáfíà, ọdáná oríire, ọdáná fọ̀kànbalẹ̀,
Àwọn ìgbóná Ọlọ́run. Ìwé lè dààmú.
ọdáná ayọ̀,
Àhébí ẹ̀.
ọdáná rẹ̀ ń gbẹ́.
Ọ̀gbẹ́ máa gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ sì máa tọ̀rọ̀ sílámù lọ́nu.
Láìláì
Bá sì kí ni o?
Láti máa sọ lọ́rùn.
So fún díẹ̀ yìí, mas'ala kan tó gbẹlẹgẹ́ ni. Mas'ala kan tó kí ni o?
Tó gbẹlẹgẹ́.
Tó gbẹlẹgẹ́ ni. Ṣùgbọ́n àwa mùsùlùmí o, dákun ṣàánú wa o, jẹ́ àṣọ kan kágbára ó lè padà sọ́dọ̀ wa.
Àmín. Àmín. Àmín.
Àdéhùn tí wọ́n ṣe fún wa ń bẹ́ńbẹ́ tí ò lè yẹ, àwa làwọn ò pé. Báwa bá ti pé lọ́dọ̀ wa, wàláhì sì máa rí tọ́lọ́run ọba náà lójú ẹsẹ̀. Jẹ́mọ́ ẹ̀ wo Ramadan tá ń gbà àpapọ̀ yìí. Àkójọ ààlẹ́ lómi ìta àkọ́rọ̀ wà lọ́ba àfiwọ́ Ọlọ́run ọba má fi alẹ̀ ẹ̀ tí ò wá ṣe in tí ó máa kan máa lápá má jẹ́ wọ́n máa rí nùsẹ̀mí wa. Ebi náà náà nu ọmọ mẹ́ta ní ọdún kan náà ó sì lónìí lọ́nà sí bọ́lá náà ṣe àrí náà nù. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, bi haqqi la hawla wala quwwata illa billahi.
Jazakumullahu khairan.